Àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ó jù bẹ́ẹ̀ lọ. Ní orúkọ Jésù.
In the name of Jesus.
Ọlọ́run ayérayé, a yìn ọ́ lógo
Everlasting God, we exalt you
fún oore ọ̀fẹ́ ńlá tá a rí gbà láti wà nínú oṣù kejì.
for the great grace we have received to be in the month of February.
Ó fún wa ní oore ọ̀fẹ́ láti la oṣù kìíní kọjá.
You gave us the grace to escape through the month of January.
Ó jẹ́ kí oṣù náà ó gba ẹ̀mí wa.
You did not allow that month to claim our lives.
Tí àwọn ọmọ rẹ bá rí àmín ṣe láàárọ̀ yìí,
If your children can say amen this morning, Lord, accept our thanks.
Olúwa gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa.
Lord, accept our praises.
Òru ọjọ́ kejì ìṣọ́ òru ọlọ́jọ́ mẹ́ta wa rèé.
This is the second night of our 3 days vigil.
Lóru òní, Olúwa jẹ́ ọwọ́ agbára rẹ.
Tonight,
Ògo ni fún orúkọ rẹ.
glory be to your name.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands to the heavens.
Kí ni bá fi san oore rẹ bàbá? Kí ni bá fi san oore rẹ ọmọ? Kí ni bá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o? Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́. Lóhùn òkè.
Kí ni máa fi san oore rẹ bàbá?
Olórí ayé.
Kí ni máa fi san oore rẹ ọmọ?
Bàbá. Kí ni bá fi san oore rẹ ẹ̀mí mímọ́ o?
Ẹ̀mí Kìkìdá ọpẹ́ ló yẹ ọ́.
Mo wà láyé. Mo wà láyé. Ọpẹ́ ló yẹ. Ó yá, gbóhùn sókè sọ̀rọ̀. Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Jẹ́ kí ọwọ́ rẹ máa ró méjì méjì méjì.
Let your hands roll out two, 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 two.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o. Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o. Oya oya.
Láti January wá o, mo wá yìn Olúwa o. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ayérayé.
Ọ̀pọ̀ ẹgbẹ́ mi dà, mo wá wọn mi ò rí wọn mọ́. Láti January wá o, mo wá yìn Olúwa o.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn olúwa, torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa
àwọn olúwa,
torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa
Fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé. Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Láéláé.
Ẹ fi ọpẹ́ fún Olúwa àwọn Olúwa. Torí àánú rẹ̀ dúró títí láéláé.
Tó bá rí bẹ́ẹ̀, Káre bà mí. Káre bà mí o. Káre bà mí. Ó kú iṣẹ́ rẹ̀ káre káre.
Káre bá mi,
Káre bà mí o. Káre bà mí.
Ó kú iṣẹ́ o.
Káre bà mí. Káre bà mí o. Káre bà mí. Ó kú iṣẹ́ rẹ̀ láyé mi.
Káre bá mi, káre bá mi o. Káre bá mi, ó kú iṣẹ́ o.
Àpáta ayérayé. Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ. Mójúbà rẹ̀. Àpáta ayérayé. Àpáta ayérayé.
Àpáta ayérayé.
Mo forí balẹ̀ fún ọ.
Àpáta ayérayé.
Ó sọ̀rọ̀.
Mo wólẹ̀ fún ọ, mojúbà rẹ̀. Àpáta ayérayé.
Àtẹ́wọ́ ẹ méjì méjì.
Your hands tutu, bati, bati.
Iṣẹ́ ìyanu dẹ̀rẹ̀ tí ó ti ń ṣẹlẹ̀ báyìí.
The miraculous is happening right now.
Àpáta ayérayé. Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ. Mójúbà rẹ̀. Àpáta ayérayé. Jésù mi ló ń jẹ́ bẹ́ẹ̀.
Àpáta ayérayé.
Àpáta ayérayé ni bàbá mi o.
Àpáta ayérayé. Mo wólẹ̀ fún ọ, mojúbà rẹ̀. Àpáta ayérayé.
Wàá wá jó lọ síwájú ẹni mẹ́ta báyìí.
You will dance before three people now.
Orin tó máa kọ fún wọn rèé.
This is the song you will sing now.
Ṣé o ti wà níwájú ẹnì kínní?
Are you in front of the first
Ah, èmi náà kọ́ Ọlọ́run mi ni.
Yeah.
Èmi náà kọ́ Ọlọ́run mi ni. Bí mo ti ń gbàdúrà, mò ń retí ayọ̀. Ayé ń bá mi dúpẹ́ o. Èmi náà kọ́ Ọlọ́run. Ó yá sọ̀rọ̀.
Èmi náà kọ́ Ọlọ́run mi ni.
Àbí wọ́n ni bí o?
Èmi náà kọ́ Ọlọ́run mi ni.
Torí pé
Bí mo ti gbàdúrà, mo retí ayọ̀.
Ayé ń bá mi dúpẹ́ o. Èmi náà kọ́ Ó lọ bá ẹnì kẹta kó sọ̀rọ̀.
Ọlọ́run
Go before the third person and say,
Ọlọ́run mi ni.
Àbí wọ́n ni bí o?
Èmi náà kọ́ Ọlọ́run mi ni.
Ó mú ẹ la oṣù kínní kọjá.
Bí mo ti gbàdúrà, mo retí ayọ̀. Ayé bá mi dúpẹ́ o. Èmi náà kọ́ Ọlọ́run
Tó bá rí bẹ́ẹ̀, ó máa pàtẹ́wọ́ pẹ̀lẹ́ni tó wà níwájú ẹ̀ yẹn.
Come before that person now.
Mo fẹ́ kó múra báyìí, a ti wọnú ìsọjí lọ.
We are going into the revival now.
Tó bá rí bẹ́ẹ̀, a lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Óyá, óyá, Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Lórí òkè yìí lógun ayé mi yóò ti ṣẹ́.
Óyá lógun ayé mi yóò ti ṣẹ́.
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 Lógun ayé mi yóò ti
Óyá, óyá, Ṣẹ́.
Gbogbo ayé mi yóò ti ṣẹ́.
Sọ̀rọ̀. Gbogbo ayé mi yóò ti ṣẹ́.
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 Gbogbo ayé mi yóò ti ṣẹ́. Máa ju ọwọ́ rẹ sí i. Máa ju ọwọ́ rẹ sí i.
Wave your hands.
Máa jù sí i.
Wave your hands to
Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Mo dá gbogbo ògo padà. Sọ́dọ̀ rẹ̀ olórí ayé o. Mo dá gbogbo ògo padà. Bàbá o. Mo dá gbogbo ògo padà. Olórí ayé o. Mo dá gbogbo ògo padà. Sọ́dọ̀ rẹ̀. I return all the glory.
Glory, Lord.
I return all the glory. I return all the glory unto you, unto you, Lord. I return
All the glory.
I return all the glory. I return all the glory unto you. Lanu kó o bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ rẹ̀.
Open your mouth and begin to appreciate him.
Ọlọ́run tó fi àánú mú ọ la oṣù kìíní já.
He that made you pass through the month of January by his mercy.
Ọlọ́run tí ò jẹ́ kí ọfà yóò bà ọ́.
God that did not allow evil arrow to eat you.
Kò jẹ́ kíkú ti pa ojú rẹ dé.
He did not allow death to close your eyes.
Àwọn kan bẹ̀rẹ̀ oṣù kìíní.
Some people started the month of January.
Wọn ò lè wọnú oṣù kejì.
They could not enter February.
Àìmọye àwọn tó ṣàìsàn tí àìsàn dẹ̀ pa wọ́n.
So many fell sick and the sickness killed them.
Àìmọye àwọn tó jáde tí wọn ò padà wọlé.
So many went out and could not return.
Dúpẹ́ fún oore rẹ̀ nínú oṣù kìíní tó lù kọjá.
Appreciate him for his goodness in January.
Dúpẹ́ fún un.
Appreciate him.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we have given thanks.
Ẹ lọ bọ́ èèyàn méje lọ́wọ́ kẹ́ ní happy new month.
Shake seven people and say, Happy new month.
Happy new month. Happy new month.
Happy new month.
It's my month of good news.
Ó jẹ́ oṣù ìròyìn ayọ̀ mi.
Happy new month. It's my month of good news.
Ó jẹ́ oṣù ìròyìn ayọ̀ mi.
Happy new month. Ó yá bọ́ ẹnì kejì lọ́wọ́.
Shake hand with the seventh person.
Very good. Ṣáájú ẹnìkan jókòó.
Ó dára bẹ́ẹ̀, you can sit before somebody now.
Láàárín bíi 30 ìṣẹ́jú
Within 30 minutes
tàbí jù bẹ́ẹ̀ lọ tí mo máa lò níbí.
or beyond that which I'll be spending here.
Mo fẹ́ kó gbàdúrà bí ẹni tí ò gbàdúrà rí.
I would like you to pray as though you've never prayed before.
Olúwa sọ fún mi pé àwọn kan wà láàrin wa.
The Lord told me there are some people in our midst.
Ayé ti ta wọ́n lọ́fà.
They have been fired evil arrow.
Olúwa sọ fún mi pé kì í ṣe ọfà ikú.
The Lord said it is not the arrow of death.
Kì í dẹ̀ ṣe ọfà àìsàn.
And it's not the arrow of sickness.
Ṣùgbọ́n ọfà ẹ̀rù.
But the arrow of fear.
Pé ẹ̀rù máa ń dédé bà wọ́n.
They are easily terrified.
Àwọn nǹkan tó yẹ kán wá ṣe ẹ̀rù ò ní jẹ́ kán ṣe.
And things they ought to do, fear will hinder them.
Àwọn ìgbésẹ̀ rere tó yẹ kán gbé ẹ̀rù ò ní jẹ́ kán gbé.
Good steps they ought to take, fear will stop them from taking these steps.
Bá ti tó ìkóríta tá a bá ti bẹ̀rẹ̀ sí gbàdúrà.
When we begin to pray at that junction,
Kẹ́nikẹ́ni má ṣe wà níta.
let no one be outside.
Torí a máa lé ẹ̀mí ẹ̀rù yẹn jáde.
Because the spirit of fear will be sent out.
Àìránṣẹ́ Ọlọ́run ń gbàdúrà lẹ́ẹ̀kan, wọ́n ń sọ fún wa nípa Valentine.
The servant of God was praying the other time, he told us about Valentine.
Ohun tí wọ́n ń sọ ńbẹ̀ kò yé àwọn kan.
What he was saying, so many people did not understand.
Ohun tí wọ́n ń sọ ńbẹ̀ ni pé o ì tí ì márì, o ì tí ì lọlé ọkọ.
What he's actually saying is that if you are not married
Ẹ wá gbéra yín, ẹ wá gbéra yín, ẹ gbéra yín lọ hòtẹ́ẹ̀lì, ẹ lọ ń dẹ́ṣẹ̀.
and you take yourselves to the hotel to commit sin, ní orúkọ ìfẹ́,
In the name of love. O gbé aya aláya, ẹjọ́ ń ṣe Valentine.
you take someone else's wife for Valentine is a sin.
Ẹ̀ṣẹ̀ ni. Èmi àti ìyàwó mi ojoojúmọ́ làwa ń ṣe Valentine.
Myself and my wife, we have our Valentine on daily basis.
We show love to each other every day.
A máa ń fi ìfẹ́ hàn sí ara wa lójoojúmọ́.
Tó bá jẹ́ Valentine tẹ́ ń sọ, tó bá jẹ́ pé ìfẹ́ lẹ̀ ń sọ nípa rẹ̀ o.
If it is that of love you are talking about,
Ìyàwó, ojoojúmọ́ ló yẹ kó máa fi ìfẹ́ hàn sí ọkọ rẹ̀.
you should show love to your daily wife.
Ọkọ, ojoojúmọ́ ló yẹ kó máa fi ìfẹ́ hàn sí aya rẹ̀.
Husband, you should show love to your wife on daily basis.
Kò dìgbà tó bá dúró de ní February kí lẹ máa ń ṣe náà.
Not until February, what do you do it?
Ẹ́ ó kẹ́ tí ẹ̀ mọ́ dáadáa.
You even know it very well.
Ìwọ oṣù kejì, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You month of February, hear the word of the Lord.
Àkọlé àdúrà wa lónìí nìyẹn.
That is the topic of our prayer tonight.
Ìwọ oṣù kejì, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You month of February, hear the word of the Lord.
A fẹ́ sọ àsọtẹ́lẹ̀.
We want to prophesy.
Àsọtẹ́lẹ̀ fún oṣù kejì àti ṣe.
We have done the prophetic prayer for the new month.
Àti ṣe, ẹ máa gbàdúrà yẹn.
Don't worry, you will pray those prayers.
Ṣùgbọ́n tá a fẹ́ ṣe ń sìn bí àdúrà àsọtẹ́lẹ̀ náà ni àdúrà ìtúsílẹ̀ dẹ̀ máa wà ń bẹ̀.
But what we are about to do now is going to be prophetic prayer with deliverance.
Ẹ bá mi ṣí Isaiah 30 verse 18 and 19.
Turn your Bibles to the book of Prophet Isaiah chapter 30, verse 18 and 19.
You month of February, hear the word of the Lord.
Ìwọ oṣù kejì, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Mi ò gbọ́. Ta ló ń kà á? Ẹ jókòó, ẹ̀yin tẹ́ ń ka Báíbù yẹn.
Nítorí náà
Nítorí náà,
ni Olúwa yóò dúró,
lóṣù February yìí, Olúwa yóò dúró.
The Lord shall stand.
Yes.
kì yóò lè ṣoore fún yín.
Bẹ́ẹ̀ kọ́, kí yóò lè ṣoore fún yín.
Kí ó lè ṣoore fún yín.
Ẹ jókòó, má kà fúnra mi.
Sit.
Ẹ máa ṣe àmì tí n bá ti ń kà á.
Say amen as I read.
Nítorí náà ni Olúwa yóò dúró ní oṣù kejì ọdún yìí kí ó lè ṣe oore fún yín, kí ó lè ṣoore fún ọmọ rẹ, kí ó lè ṣoore fún ọkọ rẹ.
So therefore, the Lord shall stand in the month of February for him to do good things for you, for him to do good things for your children, for him to do good things for your husband.
Ó ní nítorí èyí ni ó ṣe ga.
He said, for this reason is risen,
Àbólúwa ò ga? Kí ó lè ṣe ìyọ́nú sí yín.
for him to have compassion on you.
Nítorí Olúwa lé Ọlọ́run ìdájọ́.
Because the Lord is the God of judgment.
Ìbùkún ni fún gbogbo àwọn tí ó dúró dè é.
Blessed is he that waits upon him.
Gbogbo ìjọ yóò wà ní ìdìde dúró, a ó jọ ka verse 19 ṣáájú ẹnìkan dìde.
The church will be upstanding as we read verse 19.
Tó bá ti gbé Bíbélì wá, jọ máa kà á.
We'll read it together.
One, two, go. Nítorí àwọn ènìyàn Síónì yóò gbé Jerusalem, ìwọ kì yóò sọkún mọ́.
For the people shall dwell in Zion at Jerusalem. Thou shalt weep no more.
Yóò ṣàánú fún ọ gidigidi nígbà tí ìwọ bá ń kígbe, nígbà tí òun bá gbọ́, yóò dá ọ lóhùn.
He will be very gracious unto thee. At the voice of thy cry, when he shall hear it, he will answer thee.
Wàá wá change ẹ̀, wàá personalize ẹ̀.
Ó máa fi pé fún ara rẹ.
Bó o ṣe máa kà á rè o.
You will read it like this.
Nítorí èmi ọmọ Ọlọ́run tí mò ń gbé Nàìjíríà,
For I, the child of God that dwells in Nigeria,
èmi kì yóò sọkún mọ́.
I shall weep no more.
Olúwa yóò ṣàánú fún mi gidigidi.
The Lord shall be gracious unto me.
Nígbà tí èmi bá ń kígbe,
And when I cry,
nígbà tí òun bá gbọ́, yóò dá mi lóhùn.
and when he shall hear it, he will answer me.
Ó ní nítorí eléyìí lọ́lọ́run yóò ṣe dúró, yóò ṣe ọ lóore.
For this reason, he will stand to bless you.
Oṣù kejì tá a wà yìí, nínú oṣù yìí, Ọlọ́run á ránṣẹ́ oore sí ọ.
In this month of February, the Lord will send good tidings to you.
Gbogbo ikọ̀ ní ká ẹ ṣàmì, mo ní á ránṣẹ́ oore sí ọ.
I say he will send good news to you.
Oore iṣẹ́ tuntun Ọlọ́run yóò rán sí ọ lóṣù yìí.
That's goodness of a new job. The Lord will send it to you this month.
Oore ìrànlọ́wọ́ òjijì Ọlọ́run yóò rán sí ọ.
The help of sudden assistance. The Lord will send it to you.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Àdúrà àkọ́kọ́ rèé.
This is the first prayer point.
Wàá pe Jésù lẹ́ẹ̀kan tó.
You call on Jesus once.
Wọ́n ní bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí o fi àánú rẹ mú mi wọnú oṣù tuntun yìí.
Say, my Father, I thank you for bringing me to this new month by your mercy.
Ó yá, sọ di àdúrà.
Open your mouth and pray.
Bàbá mi o, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí o fi àánú rẹ mú mi wọnú oṣù tuntun yìí.
My Father, I thank you for by your mercy you have brought me to this new month.
Olúwa o ṣé, mo dúpẹ́ lọ́wọ́ rẹ torí o fi àánú rẹ mú mi wọnú oṣù tuntun yìí.
Lord, I thank you. I appreciate you for bringing me into this new month by your mercy.
Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gbọ́ ọpẹ́ mi, Olúwa gba ìyìn mi, Olúwa gbọ́ ọpẹ́ mi.
Lord, accept my thanks. Lord, accept my praises. Lord, accept my thanks. Lord, accept my praises. Lord, accept my thanks.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Sọ pé ẹ̀ṣẹ̀ wo ni mo dìrọ̀ mọ́?
Say, which sin have I gripped onto?
Ẹ̀ṣẹ̀ wo ló dìrọ̀ mọ́ ayé mi
Which sin is holding on to my life
tó lè da ìrìn àjò mi rú lóṣù yìí?
that can scatter my journey this month?
Olúwa gbà Lọ́wọ́ mi.
Oh Lord, take it from me and forgive me.
Kí o sì dáríjì mi. Ẹ sọ di àdúrà orúkọ Jésù.
Open your mouth and pray. In the name of Jesus.
Bàbá mi o.
My Father,
Ẹ̀ṣẹ̀ wo ni mo dìrọ̀ mọ́?
which sin am I leaning upon?
Ẹ̀ṣẹ̀ wo ló dìrọ̀ mọ́ mi tó lè da ìrìn àjò mi rú nínú oṣù tuntun yìí?
Which sin is leaning upon me that can scatter my journey in this new month?
Olúwa gbà lọ́wọ́ mi kí o dáríjì mi.
Lord, take it from me and forgive me.
Olúwa gbà lọ́wọ́ mi kí o dáríjì mi.
Lord, take it from me and forgive me.
Olúwa gbà lọ́wọ́ mi kí o dáríjì mi.
Lord, take it from me and forgive me.
Gbọ́ àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Hear our prayer. In Jesus' name we are prayed.
Àti wá bẹ̀rẹ̀ àdúrà nìyẹn o.
We are going into the prayers now.
Ohun kan tí mo mọ̀ nínú iṣẹ́ ìránṣẹ́ mi, òun ni pé ọ̀rọ̀ àṣẹ lolúwa fi rán mi.
There is one thing I know about my administration is that the Lord has sent me with authoritative words.
Tí n bá ti sọ, èmi ò mọ bí wọ́n ṣe ń po ọṣẹ pọ̀.
I don't know how to mix soap.
Mi ò mọ bọ́n ṣe ń sọ fún yàn pé ẹ na lọ́ọ̀sì sókè kí n gbàdúrà sí.
I don't know how to say lift up locks and let me pray.
Mi ò mọ bọ́n ṣe ń tan kándù.
I don't know how to light candle.
Mi ò mọ bọ́n ṣe ní ó yá gba oyin fi pa kinní kan.
I don't know how to say take honey.
Mi ò mọ bọ́n ṣe ní mú àgbọ̀n wá.
I don't know how to say bring coconuts.
Ṣùgbọ́n mo mọ bọ́n ṣe sọ pé báyìí ni Olúwa wí.
But I know how to say thus saith the Lord.
Tó tí rìnrìn àjò rẹ lọ lóṣù yìí, Olúwa yóò ránṣẹ́ oore sí ọ.
As you embark on your journey this month, the Lord will send good message to you.
Èwo ló dánú méjèèjì?
Which one is preferable?
Èwo ló dánú ẹ̀?
Which one is good?
Ọ̀rọ̀ àṣẹ.
The word of authority.
Ṣe fẹ́?
Do you want it?
Ẹ máa gbọ́ ọ̀rọ̀ àṣẹ lónìí.
You will hear words of authority tonight.
Ó dẹ̀ máa wá sí ìmúṣẹ.
And it shall come to pass.
Ẹ gbé ọwọ́ méjèèjì sókè.
Lift up your two hands.
Wàá pé orúkọ Jésù lẹ́ẹ̀kan tó.
You will call the name of Jesus once.
Wàá ní bàbá mi o.
Say, my Father,
Ní oṣù kejì ọdún yìí, ẹ ránṣẹ́ oore ńlá sí mi.
in the month of February of this year, send a great message of help to me.
Ẹ sọ ọ́ di àdúrà.
In the name of Jesus.
Reketebo sotorimo sandalia. Bàbá mi o.
My Father, in the month of February of this year, send a great message of goodness to me.
Ní oṣù kejì ọdún yìí, ẹ ránṣẹ́ oore ńlá sí mi. Ó ní nítorí náà ni Olúwa ṣe dúró kó lè ṣe oore fún ọ.
He said, Thou, the Lord has stand, that he may be gracious unto them.
Sọ fún Olúwa, ẹ ránṣẹ́ oore ńlá sí mi nínú oṣù tuntun tí mo wọ̀ yìí.
Tell it to God. Send a grace joy unto me in this new month that I am.
Ẹ ránṣẹ́ oore ńlá sí mi.
Send a grace message of goodness to me.
Ẹ rán sí mi.
Send it to me.
Ẹ rán sí mi.
Send it to me.
Ẹ rán sí mi.
Send it to me.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ọ̀rọ̀ Ọlọ́run tá a kà ní Àìsáyà 30:18 yẹn, ó ní nítorí náà ni Olúwa ṣe dúró
He said, for this purpose the Lord has, that he may work, that he may be gracious unto you.
kó lè ṣe kíni? Kí ó lè ṣe oore fún ọ. Lóṣù yìí dẹ̀ ni ó máa ṣe oore fún ọ.
In this very month, he will be gracious to you.
Sọ fún èèyàn márùn pé lóṣù yìí Olúwa ṣe oore ńlá fún mi.
Tell 5 people this month, the Lord will be gracious to me.
Sọ sọ kan gbọ́.
Tell them, let them hear.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Wà wá ní ìwọ oṣù kejì ọdún yìí.
Say your month of February of this year.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa.
Hear the words of the Lord.
Ó yá lọ gbé oore ńlá wọnú ayé mi.
Go and bring grace, goodness into my life.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Talk to God, talk to God.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Talk to God.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Talk to God.
Ẹ gbàdúrà.
Pray.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Mo fẹ́ tẹ ọ̀rọ̀ Ọlọ́run yẹn mọ́ ẹ létí.
I want that word of God to stick to your ears.
Kó o lè dì í mú sí ọwọ́ rẹ pé Olúwa ṣe bí wọn lọ ìránṣẹ́ rẹ pé ó ṣe mí ní oore ńlá.
For you to hold it onto your hand that you sent your messenger to me that you will be gracious to me.
Ẹ bá mi ka verse 18 yẹn lẹ́ẹ̀kan sí.
Help me read verse 18 once again.
Nítorí náà ni Olúwa yóò ṣe dúró.
Therefore will the Lord wait
Yes. Kí ó lè ṣe oore fún yín.
that he may be gracious unto you.
Ẹ pa Bíbélì yìí dé. Mo fẹ́ kó o kọrin àsọtẹ́lẹ̀ yìí.
I would like you to sing this prophetic song.
Ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore. Oore ńlá, oore àtàtà tí ó yọ̀tá mi lẹ́nu, Olúwa ṣe mí lóore. Ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore. Oore ńlá, oore àtàtà tí ó yọ̀tá mi lẹ́nu, Olúwa ṣe mí lóore. Ọwọ́ ẹ̀dá, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore.
Your hands. Hey, Baba. Èmi lóore bàbá o.
Oore ńlá, oore àtàtà tí ó yọ̀tá mi lẹ́nu, Olúwa ṣe mí lóore.
Oore àtàtà tí yóò yọ̀ tá mi lẹ́nu. Ṣe mí Ṣe mí lóore, ṣe mí lóore, oore ńlá, oore àtàtà tí yóò yọ̀ tá mi lẹ́nu Olúwa ṣe mí lóore.
Ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore.
Ṣe mí lóore,
Oore ńlá, oore àtàtà
tí yóò yọ̀ tá mi lẹ́nu Olúwa ṣe mí lóore. Ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore. Oore ńlá, oore àtàtà tí yóò yọ̀ tá mi lẹ́nu Olúwa ṣe mí lóore.
Olúwa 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 owó, oore àlàáfíà, oore iṣẹ́ tuntun, oore ìgbéga, oore ìrànlọ́wọ́, oore ojoojúmọ́, oore ọ̀sẹ̀ọ̀sẹ̀, Olúwa, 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 óyá óyá, ṣe mí lóore,
Ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, ṣe mí lóore, oore ńlá, oore àtàtà tí yóò yọ̀ tá mi lẹ́nu Olúwa ṣe mí lóore.
Oore ńlá tí mi ò ní gbàgbé oṣù kejì ọdún yìí.
That great goodness that will make this month a remarkable month.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Hello.
Hello.
Obìnrin kan pè mí ní àná.
A sister called me yesterday.
Ó ní, "Daddy, mo máa ń pè yín.
Said, "Daddy, I used to call you.
Ẹ máa ní kí n join prayer room kí wọ́n pray fún mi.
And you will ask me to join the prayer room to be prayed for.
Ẹ wá gbàdúrà fún mi.
Then you will pray for me.
Ṣé ẹ ti gbàgbé case mi ni?"
Have you forgotten my case?"
Mo ní mi ò gbàgbé.
I said, "No, I've not forgotten.
Ṣùgbọ́n ilẹ̀ ní issue pẹ̀lú ọkọ yín.
You have issue with your husband."
Ó ní ìyanu ṣẹlẹ̀ lánàá.
He said, "A miracle happened yesterday.
Ó láti ìjọ tí mo ti marry, ọkọ mi ò bẹ̀ mí rí.
Ever since I got married, my husband has never begged me."
Ó ní bí wọ́n ṣe gbàdúrà tán fún mi ní prayer room tẹ́ fi àṣẹ lé.
He said, "After they prayed for me in the prayer room, and you prayed for me."
Òun wá délé, wọn wá pe meeting.
And they called a meeting in the house.
Lọkọ òun bá dọ̀bálẹ̀.
And her husband prostrated.
Ọkọ ń dọ̀bálẹ̀ fún òun.
The husband prostrated for her.
Ló wá ń bẹ̀ ń kó má bínú.
And she was now apologizing. He was now apologizing.
That was yesterday.
Ọ̀rọ̀ àná nìyẹn.
January, Ọlọ́run ṣe ní oore tí ò lè gbàgbé.
The Lord did a good thing she cannot forget.
Ó látijọ́ tí àwọn ti marry for years, ọkọ òun ò ṣe sorry rí.
Ever since they got married, the husband has never said sorry.
Kì í ṣe pé ó ṣe sorry nìkan lánàá, ó tún dọ̀ ọ́.
He also prostrated.
Ó dọ̀bálẹ̀.
Not only sorry.
Ẹ kígbe.
Cry out.
Oore ńlá tí mi ò fi ní gbàgbé oṣù kejì ọdún yìí.
That great goodness that will make this month a remarkable month.
Olúwa ṣe é fún mi. Ẹ sọ di àdúrà.
Lord, do it for me. In the name of Jesus.
Ẹ gbàdúrà.
Pray.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Talk to God.
Oore ńlá tí mi ò fi ní gbàgbé ọdún yìí àti tí mi ò fi ní gbàgbé oṣù yìí.
That great goodness that will make me not to forget this year. And that will make me not to forget this month.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Olúwa ṣe fún mi.
Lord, do it for me.
Àhá.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin abiyamọ tẹ́ lè gbàdúrà dà.
We have parents that can pray here.
Ẹ kígbe.
Cry out.
Olúwa, lóṣù yìí, má gbà fún ọ̀tá láti ti àwọn ọmọ mi sẹ́nu ikú.
Lord, in this month, do not permit the enemy to push my children onto death.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù. Bàbá mi o.
My Father, in this month of February, do not permit the enemies to kill my children.
Olúwa, nínú oṣù kejì, má gbà fún ọ̀tá láti ti àwọn ọmọ mi sẹ́nu ikú. A ó gbàdúrà.
You are not praying.
A máa ti ń wọnú oṣù election lọ.
We are entering into the month of election.
Má gbà fún ọ̀tá láti ti àwọn ọmọ mi sẹ́nu ikú.
Do not permit the enemies to kill my children.
Jésù Olúwa wa.
In Jesus' name we are praying.
Ẹ máa tún àdúrà yẹn gbà.
You are going to repeat that prayer point.
A ti ń wọnú àwọn oṣù election lọ.
We are entering into the month of election.
Àwọn ìránṣẹ́ òkùnkùn yẹn dẹ̀ ń ṣiṣẹ́.
And those messengers of darkness are really operating.
Lára àwọn evangelist mi, a rí màmá wa kan fún bí ọjọ́ 3.
We didn't see one of my evangelists for like few days.
Bàtà rí mi lẹ́nu, mo ní ẹ gba query yín kẹ́ lọ answer ẹ̀.
She saw me today and I gave her the query to answer.
Mo ń bá wọn dápàrà wọn ní dáadáa dì.
He said, "Daddy, if you heard what happened,
Ẹ bá gbọ́n tó ṣẹlẹ̀. Ọkọ ọmọ wọn jáde láàárọ̀ kó ń lọ bí iṣẹ́.
our son-in-law left the house for work.
Mọ́tò tó wọ̀, ó bá lọ wọ one chance.
Then he entered a one-chance vehicle.
Nígbà tó máa lajú, ó bá rẹ̀ ní Ifẹ̀.
As soon as he opened his eyes, he met himself at Ife.
Láti Èkó lọ sí Ifẹ̀.
From Lagos, Nigeria to Ife.
Wọ́n ní ibi tí wọ́n kó wọn sí, wọ́n á máa mú wọn jáde lẹ́yọ kọ̀ọ̀kan.
Where they kept them, they were bringing them one after the other.
Wọ́n á wá fi okùn kan sí wọn lọ́rùn.
And they will put the rope on their neck.
Wọ́n ní ẹ̀ tó bá ti fokùn yẹn sí lọ́rùn, tí èéfín bá ti jáde lórí ẹ̀,
Anyone that put the rope and smoke comes out of the head.
ó ti di ẹran ọbẹ̀ nìyẹn.
Then he's in soup.
Ó Ó nígbà tí wọ́n wá fi sí wọn lọ́rùn lẹ́yìn kọ̀ọ̀kan ní á ṣébi tó ń fẹ́ parí ìrìn àjò ayé òun sí rèé.
As they were putting, he said, is this where he was going to end his journey?
Wọ́n dẹ̀ ń wá káàkiri ńlé.
And they were looking for him at home.
Ìgbà tó kan tán tiẹ̀.
On getting to his turn,
Ọmọ tí mò ń sọ yìí ó ti bá wa lórí òkè dáadáa rí o.
this brother has gone to the mountain with us.
Wọ́n ṣe gbé kinní sí i lọ́rùn báyìí.
As soon as they placed it on him, the thing did not bring out smoke.
Kò bá yọ èéfín. Mo rò pé máa pàtẹ́wọ́ fún Jésù.
I thought you were going to clap for Jesus.
Àbájọ Bíbélì wípé kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́.
No wonder the Bible says, let no man trouble me, for I bear in me the mark of Christ in my body.
Nítorí pé èmi ru àpá Kristi lára mi. Wọ́n ní wọ́n bá gbé.
And they took him.
Wọ́n tún jù sínú mọ́tò.
They threw him in the vehicle.
Ìgbà tó máa bá rẹ̀ ó bá rẹ̀ lọ́nà Ìbàdàn Express Road.
He met himself at about the expressway.
Ó fẹsẹ̀ rìn jáde láti inú igbó yẹn kó tó wá padà wálé.
He trekked out of that bush before coming back home.
Ẹ gbàdúrà o.
Pray.
Ẹ kígbe ẹ̀yin abiyamọ.
Cry out, parents.
Olúwa lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí má gbà fún ọ̀tá láti ti àwọn ọmọ mi sẹ́nu ikú.
Lord, this month and throughout this year, do not permit the enemies to kill my children.
Ó yá gbàdúrà.
In the name of Jesus.
Bàbá mi o, Olúwa lóṣù yìí àti jálẹ̀ ọdún yìí má gbà fún ọ̀tá láti ti àwọn ọmọ mi sẹ́nu ikú.
My Father, this month and throughout this year, do not permit the enemies to kill my children.
Má gbà fún ọ̀tá láti ti àwọn ọmọ mi sẹ́nu ikú.
Do not permit the enemies to kill my children.
That's right.
Man, you talk to God.
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀.
Talk to God.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹ gbọ́ tí nǹkan burúkú bá ṣẹlẹ̀, kí ni ò bá máa ṣẹlẹ̀ nínú ilé àwọn ènìyàn yẹn báyìí?
When something bad happens, what will be happening in that house today?
Ẹ di ọwọ́ aládùúgbò kan mú.
Hold someone's hand who can pray.
Àdúrà ló ń gba agbára kọ́ o.
It is prayer that answers, not power.
Gbogbo ibi tó ń tojú bọ̀ tó ń fún ẹ ní kíní kan kó máa fi para yẹn àṣedànù ni.
All those places you go to and they give you nonsense. See, it's a wasted effort.
Nǹkan pè ní àdúrà òun là ń ṣe.
What is called prayer is what we are doing.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend,
Agbára wo?
which power?
Ṣó máa fi ẹni yẹn lẹ̀ kó sọ̀rọ̀?
Will you leave that person who is not speaking out?
Sọ fún pé ẹ má kó bá mi.
Tell the person, don't implicate me.
Sọ fún pé ẹ má kó bá mi, ẹ sọ̀rọ̀.
Tell the person, don't implicate me, speak out.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say you, my friend, which power, which spirits, which personality
Agbára wo? Ẹ̀mí wo? Ẹ̀dá wo ló sọ pé òun ó tì ọ́ sẹ́nu ikú?
wants to push you onto death?
Ó yẹ lànà sọnù.
Catch fire in the name of Jesus.
Ariwo àdúrà orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ìwọ ọ̀rẹ́ mi tí mo dì mú yìí, agbára wo, ẹ̀mí wo, ẹ̀dá wo ló pinnu láti tì ọ́ sẹ́nu ikú lórúkọ Jésù?
My Father, you my friend that I'm holding, which power, which spirits, which personality has proposed to kill you in the name of Jesus?
Ẹ̀lànà, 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 ẹ̀lànà.
Catch fire, catch fire, catch fire, catch fire, catch fire, catch fire, catch fire.
Gbọ́ àdúrà Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Nawọ́ ọ̀tún rẹ̀ síwájú.
Stretch forth your right hand.
Ọ̀rọ̀ àṣẹ tó Olúwa fi rán mi ni mo rán jáde yìí.
I speak for the authoritative word the Lord has sent me with.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ
As the Lord liveth and his Spirit lives, in this month of February and throughout this year, the enemy will not kill you.
ní oṣù kejì àti jálẹ̀ ọdún yìí, ọ̀tá ò ní tì ọ́ sẹ́nu ikú. Ọ̀tá ò ní tì àwọn ọmọ rẹ sẹ́nu ikú.
The enemy will not kill your children.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ọfà ẹ̀rù
Arrow of fear
àti ẹ̀mí ẹ̀rù lára mi.
and the spirit of fear in my body, come out.
Ẹ jáde. I have warned you.
Mo ti kì í nílọ̀.
Tí n bá rí ẹnikẹ́ni níta ń bẹ̀ yẹn, you are on your own.
If I see anyone outside, ó wà ó kúra rẹ.
Kí gbogbo èèyàn wà nínú church yìí.
Everyone should be in the church.
Bá a ṣe pọ̀ tó ẹ̀ há mọ́ra yín.
As much as you are, please squeeze yourself inside.
Tí n bá gbàdúrà ẹyọ kan yẹn tán, ẹ lè wá jáde.
After praying this one, you can go out.
Ẹ̀yin tẹ́ ń pray níta, ẹ lè wá jáde.
You can go out.
Tí n bá ti gbàdúrà ọfà ẹ̀rù yẹn tán, o lè wá jáde.
After praying against this arrow, you can go out and pray the rest.
Kó lọ máa gbà ẹ̀ tó kù níta. Ṣùgbọ́n eléyìí, ẹ̀rù máa ń dédé bá ọ, máa jáde bọ̀ níta báyìí.
But this one, you easily get terrified. Come outside.
Ẹ̀rù máa ń dédé bá ọ, máa jáde bọ̀.
You get terrified easily.
Gbogbo yẹn múra láti gbàdúrà yìí.
Everyone get ready to pray.
Ẹ fi ìkanra gbà á.
Pray violently.
Wà ní ìwọ ọfà ẹ̀rù lára mi.
You arrow of fear in my life.
Ìwọ ẹ̀mí ẹ̀rù lára mi.
You spirit of fear in my body.
Ó yá jáde.
Come out.
Ẹ sọ di àdúrà.
In the name of
Reketebo sotori mo sandalia.
Akeska pantantagaya.
Yakatabo sotori mo sandalia.
Ribosko pantagadabalaba.
Ìwọ ọfà ẹ̀rù. Ìwọ ẹ̀mí ẹ̀rù.
Arrow of fear. Spirit of fear.
Ó yá Jáde.
Come out.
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 Jáde.
Out.
Jáde.
Come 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 out.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ó ń jáde o.
It's coming out.
Ó ń jáde o.
It's coming out.
Ó ń jáde o.
It's coming out.
Lekete ribo sanda likaba.
Patikas kapantegede.
Indaribo sanda likabo Jáde.
Ribos kopantagadabaladegede. Come out.
Jáde.
Out.
Aha.
Yes.
Aha.
Oh yes.
Ẹ wo tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ wo tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ mú obìnrin yẹn.
Help that sister.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́.
Help her, help her.
Ẹ ràn lọ́wọ́ o.
Help her.
Ẹ ràn lọ́wọ́.
Help her.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ gbé obìnrin yẹn dìde.
Help that sister.
Alọ́gbà ní ìgbà kejì.
We are going the second time.
Ẹ múra.
Get ready.
Obìnrin tó wà lẹ́nu ọ̀nà yẹn máa bọ̀. Kúrò lẹ́nu ọ̀nà.
Our sister, the entrance, come inside.
Rí ẹ̀mí Ọlọ́run yóò kọjá lára rẹ̀ báyìí sí.
The Spirit of God is going to touch you now.
Ìwọ ọfà ẹ̀rù
You arrow of fear
àti ẹ̀mí ẹ̀rù lára mi.
and the spirit of fear in my body.
Bí mo ti mi àgọ́ mi.
As I shake my body.
Jáde.
Come out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Rí àkàbọ̀sọ̀ torí mòsánà. Oya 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 oya.
Yes.
Jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Come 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 out.
Jáde. By fire.
By now. Yes.
Agbára Ọlọ́run nìyẹn o.
That's the power.
Ó rìn kọjá.
It's moving.
Ẹnì kìíní nìyẹn.
That's number one.
Ẹnì kejì nìyẹn.
That's number two.
Ẹnì kẹta nìyẹn.
That's number three.
Aha.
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 Bẹ́ẹ̀ni o.
Jáde.
Out.
Jáde.
Out.
Ìwọ ẹ̀mí ẹ̀rù.
You spirit of fear.
Mo bá wí. Ní orúkọ Olúwa.
I rebuke In the name of the Lord.
Mo bá wí.
I rebuke you.
Mo bá wí.
In the name of the Lord.
Mo bá wí.
I rebuke you.
Jáde.
Out.
Jáde.
Out.
Jáde.
Come out.
Jáde.
Come out.
Jáde.
Come out. Come out.
Ẹnì kẹrin nìyẹn o.
That's number four.
Jáde.
Out.
Ẹnì karùn-ún nìyẹn.
That's number five.
Aha, aha.
Yes.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help her, help her.
Ẹ̀rọ lọ́wọ́.
Help her.
Aha.
Yes.
Ẹnì kẹfà nìyẹn.
That's number six.
Oh my God, ẹ wo tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Ẹ wo tí Olúwa ṣe.
See what the Lord is doing.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹgbẹ́ àwọn èèyàn wọ̀nyí dìde.
Help these people up.
Bí mo ti gbọ́ nìyẹn.
That was how I heard it.
Mo fẹ́ kó di ọwọ́ aládùúgbò kan mú.
I would like you to hold someone's hand.
Wàá gbọ́ ọwọ́ rẹ̀ mú dáadáa.
You hold the person's two hands.
Sọ pé ọfà ẹ̀rù lára rẹ̀
Arrow of fear in your body
àti ẹ̀mí ẹ̀rù lára rẹ̀.
and the spirit of fear in your body.
Iná lé jáde.
Fire send it out.
Ariwo àdúrà.
In the name of Jesus.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọfà ẹ̀rù lára rẹ̀.
Arrow of fear in your body.
Ẹ̀mí ẹ̀rù lára rẹ̀.
Spirit of fear in your body.
Óyá iná lè jáde.
Fire. Set it out.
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 Iná lè jáde.
Fire.
Iná o.
Fire.
Rí àbò sàkábà.
Palace cantante.
Iná Olúwa lè jáde.
Send it out.
Lè jáde.
Father, send it out. Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Aha.
Yes.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that sister.
Ẹ̀rọ obìnrin yẹn lọ́wọ́.
Help that sister.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Yàkábò sòtò
Nimbrosko panta dagatasa.
Jáde lára rẹ̀.
Out of her.
Aha.
Yes.
Làríbò sekete ríbò sàndàlíà.
Likata shaka pateske proto.
Indariamo
Rikosko panta katiliande.
Akọ̀wé rẹ̀ pé àwa ò gba ẹ̀mí ẹ̀rù bí kò ṣe ẹ̀mí ìsọdọmọ.
It is written. We have not received the spirit of fear, but the spirit of adoption.
Nítorí náà, gbogbo àwọn tó ṣe àmì ẹ̀mí ẹ̀rù àti ọfà ẹ̀rù lára rẹ̀ iná lé jáde.
So therefore, to everyone that will say amen, spirit of fear and the arrow of fear in your body, fire send it out.
Aha!
Yes.
Jáde.
Out.
That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right.
Bẹ́ẹ̀ni.
Gbà lẹ́ẹ̀kan sí.
Pray the second time.
Lọ́wọ́ ẹnìkan kó di ọwọ́ rẹ̀ mú.
Hold somebody now.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Sọ pé ẹ̀mí ẹ̀rù
Say spirit of fear
àti ọfà ẹ̀rù lára rẹ̀.
and the arrow of fear in your body.
Iná lé jáde.
Fire send it out.
Ẹ sọ di àdúrà.
In the name of Jesus.
Oya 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 oya.
Yes.
Iná lé jáde. Iná lé jáde.
Yes, fire bring it, fire bring it out.
Iná lé jáde.
Fire bring it out.
Iná lé jáde.
Fire bring it out.
Iná lé jáde.
Fire bring it out.
Jáde.
Fire out.
Jáde. Jáde.
Out.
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 Jáde.
Out. Out.
Jáde.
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 Out.
Ẹ̀mí ẹ̀rù.
Spirit of fear.
Ọfà ẹ̀rù.
Arrow of fear.
Jáde.
Come out.
By fire.
Nípa iná.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Mo sọ ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
I say in the name of the Lord God of hosts.
Olúwa, mo gbóhùn rẹ, mo sì sọ ọ́ jáde.
Lord, I heard your voice and I spoke the word.
Gbogbo èèyàn tó rí àmì ṣe.
To everyone that can say amen.
Ọfà ẹ̀rù tí wọ́n ta sí ayé rẹ lóru.
Arrow of fear that was fired at you in the middle of the night.
Mo fi òru òní lé jáde.
I send it out this midnight.
Yes.
That's right.
Ọfà ẹ̀rù tó wà lára rẹ.
Arrow of fear in your body.
Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí rẹ̀ ń bẹ.
As the Lord liveth and his spirit lives,
Iná Olúwa lé jáde.
let the fire of the Lord send it out.
Ìwọ ẹ̀mí ẹ̀rù, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You spirit of fear, hear the word of the Lord.
Bíbélì sọ wípé àyà yóò pa àwọn àlejò.
The Bible says, the strangers shall fade away, and they shall be afraid out of their close places.
Wọ́n á fi ìbẹ̀rù sá jáde láti ibi kọ̀lọ̀fín wọn. Nítorí náà, ìwọ ẹ̀mí ẹ̀rù, ó yá wọlé ìdè lọ.
So therefore, you spirit of fear, be bound.
That's right.
Ben, leave that sister's life now.
Fi ayé ẹni yẹn sílẹ̀. Ìwọ máa sọ̀rọ̀ mọ́, fi ayé ẹni yẹn sílẹ̀.
You don't say anything now. Leave that person's life now.
Fi ayé rẹ̀ sílẹ̀.
Live his life now.
Fi ayé rẹ̀ sílẹ̀.
Live that life now.
Fi ayé rẹ̀ sílẹ̀.
Live his life now.
Fi ayé rẹ̀ sílẹ̀.
Live now.
Ìwọ ẹ̀mí ẹ̀rù, mo finá mọ́.
That spirit of fear, I release fire upon you.
Mo finá mọ́.
I hit you with fire.
Mo finá mọ́.
I hit you up with fire.
Mo finá mọ́.
I hit you up with fire.
Ẹ̀rù obìnrin yẹn lọ́wọ́ lẹ́yìn yẹn. Mo finá mọ́.
Help that sister. I release fire.
Ẹ gbọ́mọ lẹ́yìn obìnrin yẹn. Mo finá mọ́.
Help that sister with the baby.
Ẹ gbọ́mọ lẹ́yìn yẹn kíá.
Help that baby. Take the baby.
Mo finá mọ́.
I release fire.
Ọwọ́ iná ńlá àgọ́ ọmọkùnrin kọjá.
The hand of fire is passing through this brother.
Mo finá mọ́.
I release fire upon you.
Ẹ̀mí ẹ̀rù lára rẹ̀.
Spirit of fear upon that brother.
Mo finá mọ́.
I release fire upon you now.
Jáde.
Out.
Jáde.
Out.
Yarinda bo sakatanda liaba. Leketeri mo sanda likaba. Aha.
Yes.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo ohun tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Bí a ti rán ẹ̀mí ẹ̀rù jáde.
See the way the spirit of fear is being sent out.
Bí a ti rán ẹ̀mí ẹ̀rù jáde.
Spirit of fear is sent out.
Bí a ti rán ẹ̀mí ẹ̀rù jáde.
See the way it's being sent out.
Bí a ti rán ẹ̀mí ẹ̀rù jáde.
It's being sent out.
By fire.
Nípa iná.
Aha.
Yes.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Gbogbo èèyàn gba eléyìí.
Everyone pray this one.
Ẹ gba eléyìí dáadáa.
Pray this one very well.
Obìnrin ìwọ ló ní àdúrà yìí.
This sister, you are the recipient of this prayer.
Ẹgba tí ọ̀tá mú dání tó fi ń nà mí.
That whip the enemy is using to flog me.
Ó bá lálàá pé wọ́n máa ń nà ẹ́ lójú àlá, ó jẹ́ máa sáré bọ̀ wá wájú.
If you dream and see yourself being flogged in the dream, better run out.
Ó jẹ́ máa sáré bọ̀ wá.
Better run out right now.
Ó jẹ́ máa sáré bọ̀ wá.
Run out right now.
Wá kígbe obìnrin tó wà wájú yìí.
You will cry out this sister before me.
Gbogbo ọ̀la dẹ̀ sí ni ìtúsílẹ̀ máa bẹ̀rẹ̀ o.
Tomorrow is still deliverance service.
Ọ̀la lèmi ni mo fẹ́ bẹ̀rẹ̀, ṣùgbọ́n Olúwa ló ń fẹ́ bẹ̀rẹ̀ látàlẹ́.
I wanted to start tomorrow, but the Lord said from tonight.
Ẹ kígbe ẹgba ayé tí wọ́n fi ń nà mí.
Cry out. Demonic whip used to flog me.
Ó yá lànà sọnù.
Catch fire.
Ẹ gbàdúrà.
In the name of Jesus.
Rèkébó sotori mo sàndàlíà. Ṣé àdúrà lóbìnrin ń gbà yìí?
Is this stop praying at all?
Ṣé àdúrà ló ń gbà yìí?
Are you praying at all?
Oh my God. Ah, Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin tẹ́ wá ń tà yẹn, ẹ gbàdúrà rárá.
These of you in front. Those of you in front.
Àbẹ́ ẹ̀ retí pé màá wá gbọ́ lé lórí irọ́.
Are you waiting for me to touch you? No.
Ọ̀rọ̀ àṣẹ báyìí ni màá sọ, ṣùgbọ́n inú ẹ̀ múra kẹgbà.
I will just decree, but just get ready.
Ẹgbà ayé tí ọ̀tá fi ń nà mí.
Demonic whip the enemy is using to flog me.
Ó yá lànà, lànà, lànà.
Catch fire. Catch fire. Catch fire.
Gbogbo ẹ̀yẹn gbàdúrà.
Everybody turn into prayers.
Bàbá mi o, ẹgbà ayé tí ọ̀tá fi ń nà mí.
My Father, demonic whip that the enemy is using to flog me.
Ah! Oya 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 oya.
Yes, yes, yes.
Lànà, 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 lànà.
Catch fire. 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 Catch fire.
Dùà dùà. Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ̀yin tẹ́ rí àmì ṣe àtàwọn tó wà níwájú yìí.
For you that can say amen and those ones in front.
Ẹgba ayé tí ọ̀tá mú dání.
Demonic whip the enemy is holding
Tí wọ́n fi ń nà yín lóru lóru.
that they used to flog you every midnight.
Èmi ò mọ tẹ́ ẹ ṣe, mi ò dẹ̀ fẹ́ mọ tẹ́ ẹ ṣe.
I don't know what you do and I don't care to know what you have done.
Irú ẹgba bẹ́ẹ̀ ó yẹ kó lànà sọnù.
Let such whip catch fire.
Ẹ̀mí Olúwa Jèhófà ń bẹ lára mi.
The Spirit of Jehovah is upon me.
Òun ló rán mi láti máa kéde ìtúsílẹ̀.
He has sent me to preach deliverance.
Mo kéde rẹ̀ sínú ayé yín lónìí pé ẹgba tí ayé fi ń nà yín,
I announce into your life today that that whip the enemy is using to flog you, that is in your body, let it come out by fire.
èyí tó ti wà lára yín, ó yá báná jáde. Báná jáde.
Out.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Ẹ padà sí àyè yìí. Obìnrin kan ló ní àdúrà eléyìí.
Go back to your seats. A sister is the recipient of this one.
Mi ò ní kó jáde o.
I won't ask you to go. Come out.
Ẹ̀bùn wo ni mo gbà tó da ọ̀nà mi rú?
Which gift did I receive that scattered my journey?
Ẹ̀bùn wo ni mo gbà tó da ọ̀nà mi rú?
Which gift did I receive that scattered my journey?
Irú ẹ̀bùn bẹ́ẹ̀ ó yá lànà sọnù.
Such gift catch fire.
Ẹ sọ́ di àdúrà.
Open your mouth and pray.
Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá, ó yá.
Oh, yes.
Ah! Ẹ̀bùn wo ni mo gbà
Which gift did I receive
tó da ọ̀nà mi rú?
that has scattered my pathway?
Lànà sọnù.
Catch fire.
Lànà sọnù.
Catch fire.
Ah! Ẹ gbàdúrà yìí.
You are not praying this prayer.
Lànà.
Catch fire.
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 By fire.
Nípa iná.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Sista, ẹ máa gbàdúrà tí mo fẹ́ pè ẹ̀yin.
Sister, you will pray this prayer.
Ọwọ́ olùgbẹ̀san tó ń gbin ìṣòro sínú ayé mi.
The hand of the avenger that is planting sorrow in my life.
Ẹ máa kígbe.
You will cry.
Ẹ wá gbé idà yẹn sókè.
You lift up the sword.
Gba idà, gba idà, gba idà, gba idà, gba idà.
Receive sword. Receive sword. Receive sword. Receive sword. Receive sword.
Mo dẹ̀ rò pàǹtí yẹn máa jáde wá gbàdúrà yẹn.
And I thought the auntie was going to come out to pray.
Ọwọ́ olùgbẹ̀san tó ń gbin ìṣòro sínú ayé mi.
The hand of the avenger that is planting sorrow in my life.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
Gba idà, gba idà, gba idà.
Receive sword. Receive sword. Receive sword.
Gbogbo ẹ̀yẹ gbàdúrà.
Everybody ready to pray.
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o, ọwọ́ olùgbẹ̀san tó ń gbin ìṣòro sínú ayé mi.
My Father. Hand of the avenger planting sorrow in my life.
Kí ló dúró ṣe? Ó yá, gba idà, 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 gba idà.
What are you waiting for? Now, receive sword. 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 Receive sword.
Sọ̀rọ̀.
Let's pray.
Oya, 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 sọ̀rọ̀.
Yes, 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 pray.
Makatanda rebo sotoria.
Parata.
Yeketeria bosandalia.
Zimas kikatozaba.
Agbára Ọlọ́run o.
Power of God.
Agbára Ọlọ́run o.
Power of God.
Agbára Ọlọ́run o.
Power of God.
Agbára Ọlọ́run o.
Power of God. Power of God.
Agbára Ọlọ́run o.
Power of God.
Agbára Ọlọ́run o.
Power of God.
Agbára Ọlọ́run o. Ríakata bó sotoria.
Limpros kompanta In Jesus' name we pray.
Jésù Olúwa wa. Ẹgbẹ́ obìnrin yẹn dìde kó gbà lẹ́ẹ̀kan sí i.
Help her. Let her pray once again.
O ṣeun Olúwa.
Thank you, Lord.
Má fi òru ìṣeré rárá.
Don't joke with this night.
Ọwọ́ olùgbẹ̀san
Hand of the avenger
tó ń gbin ìṣòro sínú ayé mi.
that is planting problems and sorrow in my life.
Kí ló ń dúró ṣe?
What are you waiting for?
O ní dúró sójú kan o.
You will stand on the spot.
Gba idà, gba idà, gba idà, gba idà.
Receive sword. Receive sword. Receive sword.
Ẹ gbàdúrà orúkọ Jésù.
Receive sword. In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ọwọ́ olùgbẹ̀san tó ń gbin ìṣòro sínú ayé mi.
Hand of the avenger planting sorrow in my life.
Kí ló ń dúró ṣe? Ó yá, gba idà, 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 gba idà.
What are you waiting for? Now, receive sword. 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 Receive sword.
Ríà kàbó.
Parosco patada.
Màkàtà yẹ́rì nàlí kàbà.
Limbrosko pontosketeya.
Aha, aha, aha.
Yes. Oh yes. Oh yes.
Oh my God. That's right.
Bẹ́ẹ̀ni o.
That's right.
Bẹ́ẹ̀ni.
That's right.
Bẹ́ẹ̀ni.
Sọ fún wọn kí wọ́n gba idà.
Tell them to receive sword.
Yes.
Oh yes.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni o.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Oh my God. Mo sọ lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́.
I say it in the name of the Father, Son, and the Holy Ghost.
Sínú ayé obìnrin àti gbogbo àwa tá a ṣàmì.
Into the life of this woman and everyone that can say amen.
Àmì rẹ̀ máa pé méje.
Your amen will be in sevenfold.
Ọwọ́ olùgbẹ̀san tó ń gbin ìṣòro sínú ayé rẹ̀.
The hand of the avenger that is planting problems in your life.
Ó yẹ gba idà.
Receive sword.
Thank you, Jesus.
Jésù ẹ ṣeun.
Ẹ gba eléyìí tí mo gbọ́ yìí.
Pray this one I just heard.
Bóyá bí la máa parí ẹ̀ sí mi tí lè sọ.
Maybe this is where we are going to end. I don't know yet.
Ẹ̀dá ènìyàn tó ń fi orúkọ ìyá mi rán ogun sínú ayé mi.
Any personality sending evil into my life through my mother's name.
Ó yá gba idà.
Receive sword now.
Ṣé ẹ gbàdúrà yẹn?
Are you going to pray?
Wọ́n á ní ṣé ẹjọ́ lágbájá ló mú wá?
They will say, have you brought this person's case?
Lọ béèrè fún orúkọ ìyá rẹ̀.
Go and make enquiry of the mother's name.
A Ìyá rẹ̀ ní Rísíkátù.
They will say the mother's name is Risikatu.
Wọ́n á wá ní Matthew ọmọ Rísíkátù.
And they will say Matthew, the son of Risikatu.
Àdàbí tí ẹ̀jẹ̀ ìyá yẹn ò bá sí lára rẹ̀.
Only if the mother's blood does not flow in your body.
Ẹ kígbe.
Cry out.
Ta ló ń lo orúkọ ìyá mi láti máa rán ogun sí ayé mi?
Who is using my mother's name to send battle to my life?
Ó yá gba idà.
Raise sword.
Ẹ sọ ní àdúrà.
In the name
Orúkọ Jésù.
of Jesus.
Bàbá mi o.
My father.
Ta ló ń lo orúkọ ìyá mi láti máa rán ogun sí ayé mi?
Who is using my mother's name to send battle to my life?
Ó yá gba idà, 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 gba idà.
Now, raise this sword, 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 raise this sword.
Aha!
Oh yes.
That's right.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
That's right. Ó dà bẹ́ẹ̀. Mo fẹ́ràn bí a ti gbàdúrà yìí.
Yes, that's good. I love the way we are praying.
Ó dára bẹ́ẹ̀.
Very good.
Gba idà.
Raise this sword.
Yéńdébó sòtò ní àbá. Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Níbo ni ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀ mi wà?
We are the angels of deliverance.
Ẹ̀yin áńgẹ́lì tá a yàn tíṣẹ́ ìránṣẹ́ mi iṣẹ́ dé.
Angels commissioned to my ministry is time to work.
Ẹ wọlé wá kẹ́ wá ṣiṣẹ́ báyìí.
Enter and begin to work now.
Gbogbo ìyẹn múra o.
Everyone get ready.
Ẹ múra o.
Get ready now.
A ní pẹ́ dánú dúró.
We will soon stop.
Ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi.
The battle that entered my life through my mother's name.
Wàá máa wá ní bí mo ti ń fò sókè.
You will say, as I jump up, come out, come out.
Ẹ máa jáde. Ẹ máa jáde. Hello.
Hello.
Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe ń fò.
Look at the way I'm jumping.
Ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi.
The battle that entered my life through my mother's name.
Ẹ máa jáde.
Come out.
Ẹ máa jáde.
Come out.
Bí mo ti ń fò sókè.
As I jump up, come out.
Ẹ máa jáde. Ẹ gbàdúrà.
In the name of
Orúkọ Jésù.
In the name of Jesus.
Bàbá mi o.
My Father.
Ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi.
Any battle that entered my through my mother's name.
Ẹ máa jáde.
Come out.
Bí mo ti ń fò sókè. Ẹ máa jáde.
As I jump up, come out.
Ẹ máa jáde.
Come out.
Ẹ máa jáde.
Come out.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run o.
Angels of all.
Ẹ̀yin áńgẹ́lì ìtúsílẹ̀.
Angels of deliverance.
Ẹ ti ogun yẹn jáde. Ẹ tì jáde.
Bring it out.
Ẹ tì jáde.
Push it out. Push it out.
Aha.
Yes.
Obìnrin yẹn múra.
That woman, get ready.
Múra.
Push it out.
Jáde.
Out.
Líkàbò sàkàtàbà.
Malakaskatabasa.
Èkètèrìmò sàndàlíà.
Rigosko pontayaga.
Indariamo sàkàtàlíò.
Ligrasketebratata.
Jáde.
Out.
Jáde.
Out.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́ o.
Help that sister.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́ o.
Help her.
Ẹ ràn lọ́wọ́. Ẹ ràn lọ́wọ́.
Help her.
Aha.
Oh yes.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́.
Help her. Help her.
Rendebo sàkàtàbò sotoria.
Labraskikatasko pronto.
Mandaye keteri sotoria.
Rigosko poto.
Aha.
Oh yes.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́.
Help her. Help her.
Ẹ ràn lọ́wọ́.
Help her.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ẹ mú dáadáa.
Hold that very well.
Ní orúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun.
In the name of the Lord God of hosts, I lay the hand of fire upon her.
Mo gbé ọwọ́ iná lé ọmọbìnrin yìí lórí. Ogun yẹn jáde lónìí.
The battle comes out.
Jáde lára rẹ̀.
Out of her.
Jáde. Jáde. Jáde.
Come out.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Ẹ fi sílẹ̀. Ẹ máa tún àdúrà yẹn gbà.
You are going to pray it again.
Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi.
The battle that entered my life through my mother's name.
Bí mo ti ń fò. Mo pàṣẹ, ẹ mú ọmọbìnrin rárá. Ogun tó wọnú ayé rẹ nípasẹ̀ orúkọ ìyá rẹ.
The battle that entered your life through your mother's name.
Mo bá ogun yẹn wí lónìí. Ó yá jáde.
I rebuke it today. Come out.
Jáde lára rẹ̀.
Come out of her.
Jáde lára rẹ̀.
Out of her.
Jáde lára rẹ̀.
Out of her.
In the name of Jesus.
Ní orúkọ Jésù.
Akọ̀wé rẹ̀ pé Olúwa ti gbé e ga gidigidi.
It is written. He has highly exalted him.
Ó fún ní orúkọ kan tó ju gbogbo orúkọ lọ.
He has given him a name that is above every name.
Pé ní orúkọ Jésù Kristi ní kí gbogbo eékún máa wólẹ̀.
That in the name of Jesus, that every knee is bow.
Ìwọ àjèjì ẹ̀mí tí wọ́n rán sínú ayé ọmọ yìí nípasẹ̀ orúkọ ìyá rẹ̀.
You strange spirits and has been sent into our life by the reason of my mother's name.
Ó yá jáde!
Come out.
Jáde!
Out.
Ẹ múra gbogbo èèyàn.
Get ready, everyone, now.
Ogun tó wọnú ayé mi nípasẹ̀ orúkọ ìyá mi bí mo ti ń fò sókè báyìí.
The battle that entered my life through my mother's name. As I jump up.
Ẹ jábọ̀!
Fall in the name.
Ariwo àdúrà! Oya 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 oya!
Oh yes.
Oya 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 oya!
Oh yes.
Ẹ jábọ̀! Ẹ jábọ̀!
Fall, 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 fall.
Ẹ jábọ̀! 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 Jábọ̀! Rindabo sakataba.
Likapakatata yagaba.
Manda yekeri mo sanda dikabo.
Resosokopante gredede.
O ṣeun Olúwa.
Thank you, Lord.
O ṣeun Olúwa.
Thank you, Lord.
That's right.
Bẹ́ẹ̀ni o, bẹ́ẹ̀ni o.
That's right. Ẹ jábọ̀.
Fall.
Ẹ wo tí Olúwa ń ṣe.
See what the Lord is doing.
Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run.
Angels of the Lord.
Ẹ tẹ̀síwájú iṣẹ́ yín.
Continue, continue.
Ẹ tẹ̀síwájú iṣẹ́.
Continue, continue.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́ o.
Help that sister.
Ẹ ràn obìnrin yẹn lọ́wọ́.
Help her over there.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹ di ẹnìkan mú.
Hold somebody.
Ó jẹ́ máa wòran.
Better don't just come and look at what is happening.
Máa wòran o.
Má wòran o, di ọwọ́ ẹni yẹn mú dáadáa.
Hold that person very well.
Sọ pé ìwọ ọ̀rẹ́ mi o.
Say, you, my friend, the battle that entered your life through your mother's name, I release fire.
Ogun tó wọnú ayé rẹ nípasẹ̀ orúkọ ìyá rẹ. Mo finá mọ́. Mo finá mọ́.
I release fire upon it.
Ó yá jáde.
Let it come out.
Ariwo àdúrà.
In the name of Jesus. Jáde, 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 jáde.
Jáde.
Come out.
Ríákábọ̀ mọ̀ sòtóríbà.
Mukoto kataliatosa.
Indali mosaka tandalikabo.
Likoskopantas kereria.
Jáde.
Out.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Ọmọbìnrin, mo fẹ́ rí ìyá rẹ̀ tí a bá ṣe tán.
I want to see a mother after now.
Ẹ tẹ́ ọwọ́ gbogbo ènìyàn.
Everyone stretch forth your hands.
Àmì ẹyọ kan ńlá ló máa ṣe.
You will say just one mighty amen.
Ogun tó wọnú ayé rẹ̀ nípasẹ̀ orúkọ ìyá rẹ̀.
The battle that entered your life through your mother's name.
Iná lè jáde.
Fire, send it out.
Yes, akabo sotori masana.
Bẹ́ẹ̀ni.
Aha.
Oh yes.
Mo lọ ní ìgbà kejì.
I go the second time.
Jẹ́ kí àmì rẹ gòkè.
Let your amen be the loudest.
Ogunkógun tó wọnú ayé rẹ nípasẹ̀ orúkọ ìyá rẹ.
The battle that entered your life through your mother's name.
Iná lè jáde.
Fire, send it out.
Yes.
Bẹ́ẹ̀ni o.
Yes.
Bẹ́ẹ̀ni.
Bàbá sakabo sotoribo sandaliaba. Elekerebo sotoriaba. Mo lọ ní ìgbà tó kẹ́yìn yìí.
I go the last time.
Ogunkógun tó wọnú ayé rẹ nípasẹ̀ orúkọ ìyá rẹ.
Whatsoever battle that entered your life through your mother's name, if your amen can be the loudest ones.
Bí àmì rẹ bá lọ sókè lẹ́ẹ̀kan yìí. Iná lè jáde.
Fire, send it out.
Ẹ jẹ́ àgbà díẹ̀ sí. Ta ló gbé agbára ogun jáde láti fogun jà mí lóṣù yìí?
Let's pray some few ones. Who has brought out the power of war to wage war against me this month?
Ẹ̀yin ogun ọ̀run, ẹ pàdé ogun náà.
Host of heaven, encounter the battle in the name of Jesus.
Ẹ sọ di àdúrà. Ta ló pinnu láti fogun jà mí lóṣù yìí?
Who has proposed to wage war against me this month?
Ẹ̀yin ogun ọ̀run o, ẹ pàdé ogun náà.
Host of heaven, meet with the battle.
Ẹ pàdé ogun náà.
Meet with the battle.
Ẹ pàdé ogun náà.
Meet with the battle.
Yes.
Bẹ́ẹ̀ni.
Jésù Olúwa wa.
In Jesus' name we pray.
Eléyìí o máa ṣe bí àsọtẹ́lẹ̀ sínú ayé ẹni méje ni.
You will do this one prophetically into seven people's life.
Wàá na ìka wòlíì rẹ̀ sí wọn.
You will point your prophetic fingers at them.
Wàá ní ìwọ ọ̀rẹ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You say, you, my friend, hear the word of the Lord.
Ìbànújẹ́ tí ń bá oṣù yìí rìn
The sorrow that journeys with this month will not locate your house.
kò ní yálé rẹ. Ó yá sọ fún ẹni méje bẹ́ẹ̀.
Tell seven people, you, my friend, hear the word of the Lord.
Ìwọ ọ̀rẹ́ mi o, gbọ́ ọ̀rọ̀ Olúwa. Ìbànújẹ́ tó ń bá oṣù yìí rìn kò ní yálé rẹ.
The sorrow that journeys with this month will not.
Ẹnì kejì dà.
Where's the second person?
Ìwọ ọ̀rẹ́ mi, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You, my friend, hear the word of the Lord. The sorrow that journeys with this month shall not journey with you.
Ìbànújẹ́ tí ń bá oṣù yìí rìn kò ní yálé rẹ. Ẹnì kẹta dà.
You, my friend, hear the word of the Lord.
Sọ̀rọ̀.
The sorrow that journey with this month shall not journey with you.
Ẹnì kẹrin dà.
Where's number 4? The sorrow that journeys with this month shall not locate.
Ẹnì karùn-ún dà.
Where's the fifth person? The sorrow that journeys in this month shall not locate.
Ẹnì kẹfà dà.
Where's number 6? You, my friend, hear the word of the Lord.
Ẹnì keje dà.
Where's number 7?
Jésù Olúwa wa.
In Jesus' mighty name.
Olúwa, nínú oṣù kejì ọdún yìí,
Lord, in this month of February,
jẹ́ kí wọ́n gbọ́ ohùn ayọ̀ àti ohùn inú dídùn nínú ilé mi.
let the voice of joy and gladness be heard in my house.
Ìwọ tó ní àdúrà yẹn, ó yá sọ́ di àdúrà orúkọ Jésù.
If you are the recipient, turn into prayers. In the name of Jesus, my Father, oh Lord,
Bàbá mi o, Olúwa, ní oṣù kejì ọdún yìí, jẹ́ kí wọ́n gbọ́ ohùn ayọ̀ àti ohùn inú dídùn nínú ilé mi.
in this month of February, let them hear the voice of joy and gladness in my household.
Ẹ sọ̀rọ̀,
Talk to God.
ẹ sọ̀rọ̀.
Talk to God.
Jẹ́ kí wọ́n gbọ́ ohùn ayọ̀ àti ohùn inú dídùn nínú ilé mi.
Let the voice of joy and gladness be heard in my house.
Jésù Olúwa wa.
In Jesus' name I pray.
Ẹyọ kan tó kù rèé.
This is the last word.
Wà wá kọrin àtẹ́wọ́ máa ró lẹ́yọ kankan.
Your clap will come one one.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Oh, yes.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Irọ́ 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 ló. Ẹ farabalẹ̀. Ẹ farabalẹ̀. Wọ́n fẹ́ gbọ́ ìtàn ni.
I want to hear a story.
Ìlù yẹn bí ọdún 15 ni mo fi lù.
I played it for like 15 years.
Organ yẹn 7 years ni mo fi tẹ̀ fún ṣọ́ọ̀ṣì.
That organ, I played it for 7 years in this church.
Trumpet ọdún 8 ni mo fi fún.
Trumpets, I blew it for 7 years.
Orin tí mò ń kọ yẹn high life ni kì í ṣe wọ́rọ̀.
It is high life, not warrior.
Ó yá lu high life fún mi.
Play high life.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Dayo.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ́dayọ̀. Óyá óyá.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Wá sọ́dayọ̀ o.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ̀dayọ̀.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Sọ̀dayọ̀ Olúwa sọ̀dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ̀dayọ̀.
Óyá óyá.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Ayérayé sọ́dayọ̀ o.
Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
Ọwọ́ ẹ̀dá.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ̀dayọ̀.
Àtẹ́wọ́dà. Sọ́dayọ̀ Olúwa sọ́dayọ̀.
Olúwa sọ̀dayọ̀. Sọ̀dayọ̀ Olúwa sọ̀dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ̀dayọ̀.
Óyá óyá óyá.
Sọ̀dayọ̀ Olúwa sọ̀dayọ̀.
Lórúkọ Jésù.
Sọ̀dayọ̀ Olúwa sọ̀dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ̀dayọ̀.
Lóṣù yìí
Sọ̀dayọ̀ lóṣù yìí sọ̀dayọ̀.
Lóṣù yìí
Sọ̀dayọ̀. Sọ̀dayọ̀.
Lóṣù yìí
Sọ̀dayọ̀. Sọ̀dayọ̀.
Lóṣù yìí sọ́dayọ̀.
Lóṣù yìí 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 sọ̀dayọ̀.
Lóṣù yìí sọ́dayọ̀. Ẹ̀hẹ́n. Ẹ̀yin onílù yẹn mo fún yín 90% ń sìn.
I give you 90% now.
Ẹ pàtẹ́wọ́ fún appreciation.
Please celebrate them.
Wà wá lọ síwájú Ọlọ́run báyìí.
You will now go before God now.
Bóyá o fẹ́ kúnlẹ̀ ni o.
Maybe you want to kneel down or you want to stand.
Bóyá o fẹ́ dúró ni. Ọ̀rọ̀ ẹ̀dùn mi rèé Olúwa.
This is my heart desire.
Ẹ sọ́ dayọ̀ lóṣù yìí.
Lord, turn it to joy this month.
Ohun tí mo fẹ́ rèé.
This is what I desire.
Ọlọ́run ẹ ṣe fún mi lóṣù yìí tán.
Lord, do it for me this very month.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
My heart desire.
Ọlọ́run ẹ ṣe fún mi.
Do it for me.
A fẹ́ ṣe oore ọ̀fẹ́ nìyẹn.
We want to share the grace now.
Bá Ọlọ́run sọ.
Talk to God.
Bá sọ.
Talk to God.
Bá sọ.
Talk to God.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi.
My heart desire.
Olúwa sọ dayọ̀.
Oh Lord, turn it to joy.
Sọ dayọ̀ lóṣù kejì ọdún yìí.
Turn it to joy this month of February.
Èyí ni oṣù ohun ayọ̀ mi, ohun inú dídùn mi.
This is my month of joy and gladness.
Oṣù tí mo máa gbóhùn ayọ̀ rèé.
The month I will receive goodness.
Oṣù tí màá gbóhùn inú dídùn rèé.
The month I will hear of gladness.
Sọ̀rọ̀ mi dayọ̀ lóṣù yìí.
Let my case lead to joy.
Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ dayọ̀. Sọ dayọ̀ Olúwa sọ dayọ̀. Sọ dayọ̀ Olúwa sọ dayọ̀. Ọ̀rọ̀ ẹ̀dùn mi. Ọ̀rọ̀ ẹ̀dùn mi lóṣù yìí sọ. Ó yá bá a sọ̀rọ̀.
Begin to talk to God.
A ti mú oṣù kejì nìyẹn o.
We have entered the month of February.
Ọdún yìí ti ń tán lọ díẹ̀díẹ̀ nìyẹn o.
This year is coming to an end gradually.
Ó kù oṣù 10 báyẹn.
We have 10 more months to go.
Ó jẹ́ tètè bá Olúwa sọ̀rọ̀.
You better talk to God quickly.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn ìyanu oṣù yìí Olúwa fi lé mi lọ́wọ́.
The key that opened the door of miracle of this month, Lord, give to me.
Sọ fún, sọ fún.
Tell it to him.
Kọ́kọ́rọ́ tó ṣílẹ̀kùn oṣù yìí
The key that opened the door of this month, Lord, give it to me.
Ọlọ́run fi lé mi náà lọ́wọ́. Ó ṣeun Olúwa.
Thank you, Lord.
Ní Orúkọ Jésù Kristi Olúwa wa.
In Jesus' name we pray.
Ọlọ́run, mo wólẹ̀ níwájú rẹ.
Oh Lord, I go on my knees
Mo dẹ̀ sọ sí ayé àwọn ènìyàn yìí.
and I speak to these people's lives.
Ọ̀rọ̀ ẹ̀dùn rẹ yẹn gan.
That's your very heart desire.
Lóṣù yìí, Olúwa sọ dayọ̀.
This month, the Lord turn it to joy.
Ìṣòro tó ń bà ọ́ nínú jẹ́ yẹn, lónìí Olúwa yanjú rẹ̀.
That sorrow that makes your heart bitter, today the Lord settle it.
Ìwọ oṣù kejì ọdún, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You month of February, hear the word of the Lord.
O ò gbọ́dọ̀ gba omijé kíkorò lójú àwọn ènìyàn yìí.
You must not cause this one to shed bitter tears.
Irú àmín wo ló ń ṣe? Má fà á.
Don't make it sluggish.
Ìwọ oṣù kejì ọdún, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You month of February, hear the word of the Lord.
O ò ní gba omijé kíkorò lójú àwọn èèyàn yìí.
You will not claim bitter tears from these ones.
Ìwọ oṣù kejì ọdún, gbọ́ ọ̀rọ̀ Olúwa.
You month of February, hear the word of the Lord.
Má gbà fún ọ̀tá láti ti àwọn èèyàn yìí sẹ́nu ikú.
Do not permit the enemy to push these ones into death.
Lóṣù yìí, nínú ilé rẹ, níbi iṣẹ́ rẹ, a máa gbóhùn ayọ̀ níbẹ̀.
In this month, in your house, in your place of work, we shall hear the voice of joy.
Ohun gbogbo tó béèrè lọ́wọ́ Ọlọ́run lóru òní, Olúwa fàánú ṣe.
For everything you've asked of the Lord tonight, the Lord grant it by mercy.
Olúwa fàánú gbọ́.
The Lord hear by mercy.
Oṣù yìí máa pé ọ.
This month shall be pleasing to you.
Oṣù yìí wàá rírànlọ́wọ́ gbà.
In this month you will receive help.
Lóṣù yìí ò ní dààmú.
This month you will not suffer.
Lórí ọmọ ò ní dààmú.
Over your children you will not suffer.
Bẹ́ẹ̀ ló ṣe máa rí o.
So shall it be.
Jésù Olúwa wa.
In Jesus' name we have prayed.
Ṣáájú ẹnìkan dìde.
Rise up before somebody.
Mú omi rẹ sókè.
Lift up your water.
Jésù olómi ìyèrè o, omi iye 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 rere.
Omi iye, re o, omi iye,
Jésù olómi ìyèrè o.
omi iye, iye re o, omi iye,
Iye iye. Babalọ́lá olómi ìyèrè o.
omi iye.
Iye.
Re o, omi.
Amen.
Amen.
Mo pàṣẹ sínú àwọn omi tó wà lókè àti òróró yìí.
I decree into this water and oil
Agbára Ọlọ́run fún àṣeyọrí.
the power of God for success.
Ó yá, wọnú rẹ̀ lọ.
Let it enter into them.
Agbára Ọlọ́run fún ìgbésókè.
The power of God for uplift.
Ó yá, wọnú rẹ̀ lọ.
Let it enter into it.
Agbára Ọlọ́run fún ìwòsàn àti ìtúsílẹ̀.
The power of God for healing and deliverance.
Ó yá, wọnú rẹ̀ lọ.
Let it enter into it.
Mo yí omi àti òróró yìí padà.
I turn this water and oil and I turn them to instrument of prosperity.
Mo sọ wọ́n di irinṣẹ́ ìṣerere. Olúwa ṣe bẹ́ẹ̀.
Father, do so.
Jésù Olúwa wa.
In Jesus' mighty name. With it.
Bí ẹ ti ń lọ, Olúwa kó máa bá yín lọ.
As you go, the Lord go with you.
Bí ẹ ti ń wọnú oṣù tuntun, ire tuntun kó wá yín rí.
As you enter this new month, let good things and locate you.
It shall be new month, new testimony.
Yóò jẹ́ oṣù tuntun, ẹ̀rí tuntun.
Your amen is not born again.
Àmín yẹn ò tí ì di àtúnbí.
It shall be new month, new testimony.
Yóò jẹ́ oṣù tuntun, ẹ̀rí tuntun.
New month, new breakthrough.
Oṣù tuntun, àlùyọ tuntun.
New month, new connection.
Oṣù tuntun, ìsopọ̀ tuntun.
Ta ló ṣe àmín lóṣù yìí, ò ní wá owó tì.
Who will say, man, this month you will not lack money.
Mo ní ò ní wá owó tì.
I say you will not lack money.
Oore ọ̀fẹ́ ti bàbá, ti ọmọ, ti ẹ̀mí mímọ́ kó sọ̀kalẹ̀, kó máa bá a gbé láti sìn lọ àti títí láéláé.
The grace of the Father, the Son, the Holy Spirit. Let it rest and abide with us from now on and forevermore.
Àmín, àmín, àmín ní orúkọ.
Amen. Amen. In Jesus' name.
Hallelujah 14 la fẹ́ ké.
We're shouting 14 hallelujah.
Aago 11 la ó bẹ̀rẹ̀ lálẹ́ ìbákan náà.
We're starting by 11 p.m. as well.
14 hallelujah, one to go.
Hallelujah, mẹ́rìnlá.
Hallelujah, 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 hallelujah.
Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah. Hallelujah.
Ẹ pariwo fáyà yà yà yà
Shout